Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n mà ti jẹ́ kó di mímọ̀ o. Wọ́n ti kéde wípé bó bá fi máa di ọdún 2 àti oṣù díẹ̀ sásìkò yìí, Ààrẹ Bọ́lá Tinubu yóò tún díje du ipò ààrẹ orílẹ̀-èdè yìí, tí wọ́n sì ló dá àwọn lójú pé Tinubu ni yóò tún jáwé olúborí fún sáà kejì, pẹ̀lú bí ìgbìmọ̀ ọ̀tẹ̀ àti àwọn ìpàdé ọ̀tẹ̀ bó ṣe ti ń lọ láàrin àwọn alágbára láti má ṣe jẹ́ kí bàbá tí wọ́n tún ń pè ní Jagaban ti ìlú Borgu ní ilẹ̀ Haúsá náà láti má ṣe jẹ́ kó ṣe sáà kejì. Ẹ rántí wípé láti ẹnu ọjọ́ 3, pàápàá oṣù díẹ̀ sẹ́yìn, ìní àwọn alágbára orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá àwọn alágbára ilẹ̀ Haúsá, iná mà ti ń sáré kiri lórí bí Ààrẹ Bọ́lá Tinubu bí ó ṣe ní ṣe sáà kejì, pàápàá láti ilẹ̀ Haúsá tó jẹ́ pé àwọn ni wọ́n ń yangàn pé ìbò àwọn ló sọ Tinubu di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé lápá gúúsù tó ti wá, èèyàn Southern Nigeria, olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Ọ̀gbẹ́ni Peter Gregory Obi, òun làwọn ọmọ apá gúúsù náà dìbò fún, òun ló jáwé olúborí, tó sì máa ń halẹ̀ tó máa ń dúnkòokò pé bí kì í bá ṣe tàwọn nílẹ̀ Haúsá táwọn dìbò rẹpẹtẹ fún Tinubu, kò lè di ààrẹ tó wà. Ṣùgbọ́n tí wọ́n ní ó ń fi ojú olóore àwọn ó fi ń gúngi, ó sì ti fẹ́ gbàgbé àwọn táwọn ràn lọ́wọ́, táwọn sọ ọ́ dèèyàn láti di ẹni àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí. Ṣá o, pẹ̀lú bí ìgbìmọ̀ ọ̀tẹ̀ náà bó ṣe wá ń lọ, Tinubu ò tí ì sọ fẹ́nìkẹ́ni wípé òun yóò dìbò fún sáà kejì. Bẹ́ẹ̀ ló jẹ́ pé àwọn àtẹ̀jáde táwọn agbẹnusọ ẹ̀ tó máa ń fi síta lóòrèkóòrè ó ní pé àwọn ò tí ì lè sọ̀rọ̀ ọdún 2027 ìyún ètò ìdìbò, nítorí pé táwọn ń jẹ lẹ́nu àwọn ò tí ì jẹ tán. Ọ̀rọ̀ Nàìjíríà, báwọn yóò ṣe tún ṣe, báwọn yóò ṣe yí padà ni ló sì bá àwọn lásìkò yìí. Ṣùgbọ́n fún ìgbà àkọ́kọ́, ọ̀kan pàtàkì lára àwọn agbẹnusọ Tinubu tó tún ṣẹ̀ṣẹ̀ yàn lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn agbẹnusọ ẹ̀, ìyún Ọ̀gbẹ́ni Daniel Bwala, òun ló máa kéde inú ọ̀sẹ̀ tí a wà yìí wípé àwọn rí gbogbo ìgbìmọ̀ tẹ̀ àti eré táwọn alátakò tí wọ́n ń sá kiri pẹ̀lú àwọn alágbára Nàìjíríà. Ṣùgbọ́n Daniel Bwala ó lóun fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà mọ̀ pé bó bá fi dọdún 2027, bó tilẹ̀ jẹ́ pé àwọn ń sọ pé ọ̀rọ̀ òṣèlú ò tí ì kà wọ́n báyìí nítorí pé ọ̀nà sì jìn, ṣùgbọ́n lóun fẹ́ fi jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà mọ̀ pé Tinubu yóò jáde dupò, èèyàn pé yóò dupò ààrẹ lọ́dún 2027. Bẹ́ẹ̀ ló ní ó dá òun lójú pé yóò jáwé olúborí, gbogbo àwọn tó sì ń sáré kiri nítorí ẹ̀ ìní yóò lù tí ó fi ẹ̀yìn wọn jalẹ̀. Daniel Bwala ní tó fún un ní ìgboyà ni pé Tinubu ti ń ṣiṣẹ́ takuntakun, nítorí pé kò ṣe òun ló wà nídìí ìṣòro Nàìjíríà, ó ló jogúnbá ìṣòro tá a wà lẹ́rù ẹ̀ nídìí ẹ̀ ni. Ó ní gbogbo ọ̀nà àbáyọ ló sì ti ń wá báyìí. Ó ní gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń rí ìlàkàkẹ́, tí wọ́n rí pé nǹkan ló wà lẹ́yìn bí Nàìjíríà ṣe rí àti pé ó fẹ́ tún nǹkan ṣe ni. Ó ní ọpọlọ wọn ò di, ojú wọn ò sì fọ́. Ó ní àwọn ọmọ Nàìjíríà bẹ́ẹ̀, wọn yóò ṣàtìlẹ́yìn fún Tinubu, wọn yóò dìbò rẹpẹtẹ fún un. Ó ní ìgbà tí ó bá tiẹ̀ fi dàsìkò ètò ìdìbò, gbogbo ìgbìyànjú Tinubu tó ń gbà lábẹ́lẹ̀ báyìí tó dàbí ìnira fáwọn aráàlú, ó ní yóò ti máa jásí ayọ̀, yóò ti máa sèso rè. Ó sì ní pẹ̀lú ìrọ̀rùn ìní Tinubu yóò fi jáwé olúborí lọ́dún 2027, tí ó fẹ̀yìn gbogbo àwọn ọ̀tẹ̀ janlẹ̀, nítorí pé àwọn ọmọ Nàìjíríà wọ́n mọ̀ pé dáadáa ló ń ṣe fáwọn lásìkò yìí.